LF Yorùbá TV.
Fídíò tẹ́ wò tán nísìnyìí ń bọ̀ wá ṣe àfihàn rẹ̀ fún wa. Kí ló ṣẹlẹ̀ nínú rẹ̀? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀, ẹ gbọ́, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn fún tàsìkò yìí ṣáájú alagbalúgbú inú ìròyìn náà. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun. Àwọn báńdíìtì ajínigbé náà ti ṣe bẹ́ẹ̀ fínúfíndọ̀ tú àwọn ènìyàn méje tán jí gbé sílẹ̀ láì gba kọ́bọ̀ lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Zamfara, lẹ́yìn tọ́wọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó dùn wọ́n lára dáadáa. Àṣìlò egbògi olóró ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀rẹ́bìnrin mi tó tún jẹ́ ẹni tó bímọ méjì fún mi o. Arákùnrin tó ti jingiri nínú oògùn olóró lílò ló sọ èyí di mímọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta. Kí Olúwa bá wa ṣẹ́gun àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ni ò níṣẹ́ làwọn báńdíìtì tún ya wọ inú ìlú, wọ́n ṣe ènìyàn méjì lọ́sẹ̀, wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí ọ̀pọ̀lọpọ̀ màálùú gbé lọ nígbà tó tún ṣèkọlù sí àwọn agbófinró ní ìpínlẹ̀ Katsina. Àwọn ìròyìn ti ilẹ̀ òkèèrè àti ìròyìn tó ní í ṣe pẹ̀lú ohun ìdárayá, ẹ gbọ́ láti ọ̀dọ̀ Ọmọ́táyọ̀ Janet tó bá tásìkò. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àyànfẹ́ Elédùmarè òun ló kó níròyìn yín mú kí n pé ẹ kú bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Adúpẹ́, adúpẹ́ pé òkun o. Àwọn báńdíìtì ajínigbé náà ti fínúfíndọ̀ tú àwọn ènìyàn méje èyí tó jí gbé sílẹ̀ kúrò lákàtà wọn láì gba kọ́bọ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Zamfara, lẹ́yìn tọ́wọ́ ikọ̀ ọmọ ogun lè yìí tó dùn wọ́n lára dáadáa. Ní ìjọba ìbílẹ̀ tó pè ní Maradun ní ìpínlẹ̀ Zamfara ní ìṣẹ̀lẹ̀ lè ti ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé àwọn ènìyàn méje tí àwọn ajínigbé afurasí ikọ̀ agbésùmọ̀mí báńdíìtì tán ti jí gbé láti ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ finúfíndọ̀ tán tú wọn sílẹ̀ ní inú igbó kan tó ń bẹ níjọba ìbílẹ̀ Maradun yìí. Lára àwọn ènìyàn èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tú sílẹ̀, ó níbi tá a ti rí ẹni 30 ọdún kan torúkọ rẹ̀ ń jẹ́ Nasiru Sani, ètò ṣe àlàyé wípé inú igbó kan tó pè ní Bayanruwa Camp èyí níbi tí olórí àwọn báńdíìtì Jamu Smolly tó ti ń ṣe bẹ́ẹ̀ darí tó sì ń tukọ̀ agbègbè ọ̀hún, ó ní wọ́n ní wọ́n kàn déédéé kó àwọn jáde tó sì tú àwọn sílẹ̀ wípé káwọn máa lọlé láyọ̀ àti àlàáfíà láì gba kọ́bọ̀ àti ṣíṣì tó fi máyé pínì lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn àti àwọn ga lára pẹ̀lú. Wọn ní in tó ṣe léyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé pẹ̀lú bí ọwọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí bó ṣe ń dùn wọ́n lára dáadáa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò, ó jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n finú fídọ̀ tú àwọn sílẹ̀ láti lè sá àsálà fún ẹ̀mí wọn àti kí wọ́n lè bọ́ kúrò nínú ìkọlù táwọn ọmọ ogun ilẹ̀ yìí èyí tí wọ́n ń ṣe. Ibẹ̀ láti wá bá fídíò tí a mọ̀ ṣe àfihàn rẹ̀ yìí tá a ti bá pàdé níbi tí ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ti ń jó tó ti ń yọ̀ látàrí ìṣẹ́gun èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán rí gbà láti ọ̀dọ̀ Elédùmarè, pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe ràn wọ́n lọ́wọ́ lórí bó ṣe fi ẹ̀yìn àwọn oníṣẹ́ láabi ní ìjọba ìbílẹ̀ Maradun yìí má ṣe fi ẹ̀yìn wọn tì báyìí náà ṣe ń jó tí wọ́n sì ń yọ̀ nínú fídíò èyí tá à ń wò lójú móhùnmáwòrán yín yìí. Ìláǹfààní láti ṣe àfihàn rẹ̀ ju bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lọ látàrí òfin àti ìlànà èyí tó dè wá, torí pé ní ìparí fídíò ọ̀hún níṣẹ́ náà yìnbọn ní takòtàkò èyí tí ìkànnì YouTube tí ó fààyè rẹ̀ sílẹ̀ fún wa láti ṣe àfihàn irú nǹkan báyìí. Àṣìlò egbògi olóró ló jẹ́ kí n pa ìyàwó mi. Arákùnrin kan tó ṣe bẹ́ẹ̀ tí ó gbẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀ èyí tó bímọ méjì fún òní, ó lóun ti jí gìrì nínú egbògi olóró lílò tó mú ṣekú pa ìyàwó rẹ̀ ní ìpínlẹ̀ Delta. Ọ̀dọ́kùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Uba Upororo Kelvin, ẹni ọdún 27, òní ó mà ti ṣe bẹ́ẹ̀ káwọ́ pẹ̀yìn rojọ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta. Nínú fídíò kan èyí tẹ́ tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, ìyẹn Bright Edafe, tó fi sójú òpó ayélujára X rẹ̀, ibẹ̀ láti ṣalábàápàdé nínú ìtàkùrọ̀sọ tó ti fi ọ̀rọ̀ wá afurasí ọ̀daràn náà lẹ́nu wò. Nígbà tí ọ̀daràn òun mọ̀ ṣe àlàyé, ó ní ìyàwó òun etí orúkọ rẹ̀ ń jẹ́ Excellent Ukeredi, ó ní ó ṣe bẹ́ẹ̀ wá kí òun ní ilé ní ọjọ́ 26 nínú oṣù kẹfà ọdún tí a wọ̀ yìí, tó sì ṣe bẹ́ẹ̀ ṣá ní ámà ní iwájú orí lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní òun ò déédéé ṣá ní ámà yìí, ṣùgbọ́n nídìí torí pé obìnrin kì í déédéé jẹ́ kúmọ́lù tí ò bá ní ìdí kan pàtó. Ó ní ìdí abájọ ni wípé níṣe ni.
Ìyàwó òun ló ń ṣe owó nàbì tó ń sì ti máa ń sọ fún láti ọjọ́ tó ti pẹ́. Ó ní ọjọ́ tó wá yìí níṣẹ́ làwọn jọ ní èdè àìyedè. Lásìkò èdè àìyedè ọ̀hún, ó ní ìyàwó òun tó jẹ́ olóògbé ọ̀hún ló kọ́kọ́ lọ rè fa ọ̀bẹ yọ, tó ń sì gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí òun, ló bá gba ọ̀bẹ náà lọ́wọ́ rẹ̀, ló náà bá fàámà jáde ní inú kọ̀rọ̀ yàrá, ló bá ṣe bẹ́ẹ̀ sá ìyàwó rẹ̀ lámà níwájú orí. Ó lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló ń ṣe léyìí, tóun sì mọ̀ pé arábìnrin náà yóò padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀ èyí tí arákùnrin ọ̀hún tó sọ fún Bright Edafe. Ẹ̀jẹ̀ sáré gé fídíò náà pété kọ́lọ́wọ́ dán wa kó bá wa ṣe bẹ́ẹ̀ gbé wọlé.
What's your name?
Obakpororo Kevin.
Obakororo Kevin, you are from where?
I'm from Udu.
Udu, how old are you?
27 years, sir.
Okay, the girl in question, what is her name?
Excellent.
Excellent.
Yes.
How long have you known her?
I've known her for 6 years.
She get pikin for you?
Yeah, she have two sons for me.
Two children. How old are the children?
One is 3 years, the other one is going 2 years.
Okay, wetin you say she do wey make you use this hammer take kill am?
She dey do hook up.
How you tell me say she dey do hook up?
When she come my place, she carry Vegas, that Vegas with clothes wey she go take change.
So na wetin cause una quarrel be that?
When she come come, we come get argument. So she carry knife, I carry hammer. So I come drag her, drag her, I come collect the knife from her. So I come use the hammer take hit her.
So as you don drag her, drag her, collect the knife for your hand, it means that your life is no longer at risk.
But she come bite me.
My friend, listen to me.
Yes. Okay, sir.
You know, anything wey happen.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú. Ẹ má gbàgbé láti bá wa subscribe bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa lọ yìí. Níṣẹ́ ni kí Olúwa Elédùmarè kó ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn agbésùmọ̀mí fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Níṣẹ́ làwọn bandits ya wọ inú ìlú, wọ́n ṣe ènìyàn méjì lọ́sẹ̀ nígbà tó tún jí ọ̀pọ̀lọpọ̀ màálùú gbé lọ. Bẹ́ẹ̀ náà ṣèkọlù sí ọkọ̀ àwọn agbófinró ní ìpínlẹ̀ Katsina. Abúlé tán pè ní Unguwar Gada ní ìjọba ìbílẹ̀ Kafuru ní ìpínlẹ̀ Katsina ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá òde yìí. Gẹ́gẹ́ bí àlàyé Zagazola Makama tó fi sójú òpó ayélujára X ẹ̀, ó sọdúnmọ̀ pé aago 1 òru kù ìṣẹ́jú 15 kólù ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi bandits ọ̀hún bá ṣe ya wọnú ìlú tó sì ń gbìyànjú láti jí màálù àwọn ènìyàn tó wà ní agbègbè náà gbé. Lásìkò ọ̀hún tí àwọn géńdé ọlọ́run méjì kan tán yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ètò pé orúkọ ẹnìkíní ní Sani Yahoo àti Umaru Shamsu, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fi ara gba ọta ìbọn tó sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn àpapọ̀ tó ń bẹ ní Malumfashi ní ìpínlẹ̀ Katsina báyìí. Lásìkò ọ̀hún tí àwọn agbófinró tí wọ́n tún gba ìpè eyín àwọn ọlọ́pàá láti wá dáàbò bẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà. Lásìkò tí wọ́n bọ̀ náà ní àwọn oníṣẹ́ láabi bandit ọ̀hún náà tó ṣe ìkọlù sí àwọn agbófinró ọ̀hún ní ojú òpópónà, tó sì yìnbọn lu táyà ọkọ̀ wọn, tó tún ṣe bẹ́ẹ̀ ba ẹ́ńjìnì ọkọ̀ wọn náà jẹ́. Ìtàwọn agbófinró náà náà fi ara gbọgbẹ́ kọjá sísọ. Àdúpẹ́ wípé ẹ̀mí ẹnikẹ́ni ó ní kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ lásìkò tá a fi kó ìròyìn jọ, gẹ́gẹ́ bí Zagazola Makama bó ṣe fi sójú òpó ayélujára rẹ̀. Kédùmarè kó bá wa ṣẹ́gun ìgbésùmọ̀mí ojoojúmọ́ ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Lábala tí tọ́dọ̀ tèmi, àyànfẹ́ Elédùmarè yìí mọ̀ ṣẹ́nu mi ní dídé síbí yìí ṣe àṣe ń ṣe ń fi àyè sílẹ̀ fún Abíọ́dún Ọmọ́táyọ̀ Janet láti bá wa gbé ìròyìn tòkèrè lọ́hùn-ún àti tí ń ṣẹlẹ̀ lágbo eré ìdárayá láti bá wa gbé wá sí ojú móhùnmáwòrán fún ti àsìkò yìí. Tẹ́ bá ti wò tán, ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì ALF Yorùbá TV. Àyànfẹ́ Elédùmarè olókọ tèmi jẹ́ Abíọ́dún Ọmọ́táyọ̀ Janet. Ẹ jẹ́ kó wọlé.
You're watching ALF Yoruba Daily Updates, the trusted source for the latest headlines from around the world. Don't forget to subscribe and hit the bell icon so you never miss a breaking story. Trump sues Murdoch and WSJ. In a dramatic legal move, former U.S. President Donald Trump has filed a $10 billion lawsuit against Dow Jones and Company, the parent firm of the Wall Street Journal, and its owner Rupert Murdoch. The lawsuit stems from a recent WSJ article which alleged that Trump sent a suggestive birthday note to the late financier and convicted sex offender Jeffrey Epstein in 2003. Trump strongly denies the claim, labeling the birthday message as fake and accusing the publication of libel and defamation. The message comes amid renewed scrutiny surrounding Epstein's connection as the U.S. Justice Department petitions a judge to unseal more case material. UK water pollution crisis.
Turning to the UK, ministers are vowing to tackle all forms of water pollution in England and Wales, not just sewage spills. Environment Secretary Steve Reed has promised comprehensive reforms, acknowledging that pollutants from farms and roads are just as damaging to rivers and water bodies. The urgency follows a troubling statistics. Serious pollution incidents involving water companies have jumped 60% in 2024. Gaza demolitions. In the Middle East, Israel has intensified its demolition campaign across Gaza, flattening thousands of buildings in what it calls controlled demolitions since withdrawing from a ceasefire with Hamas in March. Entire neighborhoods, once home to tens of thousands, have been leveled. Satellite imagery confirms extensive destruction, particularly in Rafah near the Egyptian border. Israeli forces claim the demolitions are strategic, targeting damaged or potentially dangerous infrastructure. However, footage shows tower blocks, schools, and key facilities being systematically reduced to rubble. Analysts say this marks the most concentrated wave of destruction since April. In entertainment news, Nollywood feud ends. In entertainment, Nollywood actress Angela Okorie has issued a heartfelt public apology to fellow actress Mercy Johnson Okojie and lawmaker Ned Nwoko, bringing a months-long online feud to a close. The dispute had escalated in June when Okorie accused Johnson of spiritual misconduct during a controversial Instagram Live. Now, in a change of tone, Angela said she recently learned that Mercy was unwell and she genuinely wishes her healing and peace. That's it for today's top stories. If you found this update helpful, like, comment, and share this video. Don't forget to subscribe and turn on notifications for more global news every day. I am Abiodun Omotayo Janet, and this is ALF Yoruba Daily Update. Stay informed and stay tuned.
ALF Yorùbá TV.